Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ó ń ṣe ìgboro dáradára, ọ̀rọ̀ rẹ ni wọ́n ń sọ nígboro o. Ó dára níta o, ṣùgbọ́n ilé etí rẹ kò rọgbọ, ilé etí rẹ kò rẹ́rìn. Àwẹ̀ dákun yẹ yẹra rẹ, yẹra rẹ, ee, yẹra rẹ wò ó, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Bá a wí a máa kú bá ò sọ̀run là ń lọ yeyeyeye. Ilé ẹ̀ka tí kẹ́ ṣọ̀rọ̀ dé. Gbogbo ohun tó bá jẹ́ nígboro, jẹ́ káwọn tó súnmọ́ ẹ nílé kí wọ́n rí iná. Torí pé a níyì lóde máa níyì nílé ẹ̀tẹ́ asán. Òṣì ara ta mọ́ra yọ̀ ní. Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀? Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀? Yeyeyeye. Ọ̀rọ̀ yìí bá ẹ wí, ó bá ẹ wí. Adára níta má dára nílé, yẹra rẹ wò. Yẹra ńlá sáyé dógún. Mọ́láyé yóò lé, kò lè rárá. Ayé yóò lé, àwọn ọmọ ènìyàn.
It's going to be very late. I think it's going to be about 10 minutes late today. Ah. Máa ṣe service àwọn people tó epileptic. Màá ti tètè délé, màá ti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Just I need to be late.
We look up to you. Stop acting like a baby.
Like me making meal sílẹ̀ fún un, if not, ah, màá ti ṣe iṣẹ́ mi.
So you wouldn't lose at the end of the game. Ohun ẹlẹ́gẹ́ ni wọ́n jẹ́ o, ẹ máa pọ́n wọn lé, ẹ máa pọ́n wọn lé, ẹ máa fi wọ́n ṣeré. Torí pé bí òdòdó ni wọ́n rí, bẹ́ẹ̀ ò mójútó wọn, wọn ò rẹ̀ dànù. Wọ́n tún dàbí ẹyẹ, bẹ́ẹ̀ bá fún wọn mọ́ wọn jù wọ́n kú. Bẹ́ẹ̀ tún fi wọ́n sílẹ̀ pátápátá wọ́n fò lọ. Òwe, òwe, òwe ni. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Òwe, òwe, lówe lówe là ń lùlù àgídìgbò. Kówé yìí kó jẹ́ tirẹ̀. Yẹra níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ó ń ṣe ìgboro dáradára, ọ̀rọ̀ rẹ ni wọ́n ń sọ nígboro o. Ó dára níta o, ṣùgbọ́n ilé etí rẹ kò rọgbọ, ilé etí rẹ kò rẹ́rìn. Àwẹ̀ dákun yẹ yẹra rẹ, yẹra rẹ, ee, yẹra rẹ wò ó, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Adára níta má dára nílé.
Lucky indeed.
Yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Bá a wí a máa kú bá ò sọ̀run là ń lọ yeyeyeye. Ilé ẹ̀ka ti kẹ́ ṣọ̀rọ̀ dé. Gbogbo ohun tó bá jẹ́ nígboro, jẹ́ Káwọn tó súnmọ́ ẹ nílé kí wọ́n rí iná. Torí pé àníyí lóde àníyí nílé ẹ̀tẹ́ asán. Òṣì ara ta mọ́ra yọ̀ ni. Kí ló ń jẹ́?
Hey, hey, what are you doing?
I want to serve you dinner.
You want to serve me dinner?
Yes.
Now tell me, why is my food 10 minutes, 55 seconds, 8 a bit late?
Please take it easy. You know I'm not.
Will you shut your mouth? Now, see, I've been waiting for you. Lókè ń bẹ̀ yẹn kó wá pè mí. Hmm? No sight of you. Now, mo tún wá wá sísàlẹ̀ fúnra mi. All what I can see is that you're just serving the table. Tó yẹ kí n kàn wá látòkè kí n débi bíbá kí n jẹun. Eh?
Bobola, don't let us make a mountain out of a mole. Mo kàn wá 10 minutes late bó ṣe sọ mi ìpa Jésù náà. Ó yẹ kó tiẹ̀ lè máa understand me. Ebi náà mo ní very stressful day.
Okay.
Ó ní láti rí bí àwọn kan ṣe delay mi ní ibi iṣẹ́ tí mo lọ lénìí. You know, it just 10 minutes late.
You are always late for everything. I'm talking to you. You are telling me.
Má jẹ́ ká tún.
No,
Please, don't let us go this way.
Ayé yóò lé.
Ó ti mi ọ̀nà mi, ó ti máa kọ́ mi lórí. Bobola, please.
Ayé yóò lé.
Bobola, please, don't
You are always late for everything.
Àwọn ọmọ ènìyàn ńlá sáyé dógún.
Come here. Come. Now come here. Come here.
Mọ́láyé yóò lé. Kò lè rárá.
Please. Ah, má ṣe báyìí fún mi. I don't like what you doing.
Listen to me.
Ńlá sáyé dógún.
Do you want me to kill you? See, for me to kill you, it won't take me one second.
You are the man. So much maturity is needed.
Bend, bend
No, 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 no.
Don't be
I said stop. No, Bobola, please. Bobola, please, what is it ṣe báyìí now? Ó ṣe animal
Look up to you. Stop acting like a baby.
Bobola, please, no.
Don't be irrational. So much maturity is needed.
Yeah, all right, yep. Mr. Bolaji.
Ẹ má jẹ́ kí n parọ́ fún yín sá. Láti ọjọ́ tí wọ́n ti bí mi, mi ì bá ọkùnrin jà rí bí wọ́n ṣe sán ogun tó tí wọ́n ní agbára. Bó mi mọ nǹkan tó ń ṣe mí tó fi jẹ́ pé ìyàwó mi ni mo dojú ìjà kọ. I'm very sorry.
I'm so sorry for pushing you to the wall. Sorry.
Anyway, don't go to that lane, okay? You see, kò sí ilé kankan tí ò kì í ní issue. And you see, all these our women, they are the givers of life that brings about the continuation of human existence. So they have to be worshipped, not to demonized. Hmm? As we were made to believe according to some religious ethics. So, don't let me bore you with my tales. The only point tí mo fẹ́ kẹ́ ẹ dì mú is that, you see, violence is not panacea to misunderstanding. Effective communication solve it all.
Thank you, sir.
You're welcome. You don't have to mention. Shari, this one is just a tea. Your therapist are waiting. Okay? So they will take you to that corner. Oh, officer.
Yes.
Yeah. Please just take them to the therapist.
Oh, the therapist.
All right. Mr. and Mrs. Don't forget, violence is not panacea to misunderstanding. Effective communication solve it all. Okay?
Okay, sir. Thank you very much.
Have a lovely day.
Ó ń ṣe ìgboro dáradára, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ń sọ nígboro o. Ó dára níta o, ṣùgbọ́n ilé etí rẹ̀ kò rọgbọ. Ilé etí Rẹ kò rẹ́rìn àwẹ̀ dákun yẹyẹra rẹ.
It is good to be home. I feel more life. This is Nigeria.
You're right, darling. Kò síbi tó dàbí ilé, you know. No matter how perfect developed countries are, there's this emptiness we usually feel out there.
You're right. You're right.
Tiny, tiny.
Takisa and Taton.
Yeah. It feels good to be here.
Yeah, this is Naija.
Yeah. So nice.
Wá, èmi ò rò pé mò ń lọ ìlú èbó mọ́. I'm in my home now.
Yeah.
Ká enjoy Naija. Naija ti dàbí ìlú òyìnbó.
Structure èmi rò bí ó wà ń bẹ́gbà tí.
Not at all. Look at it, it's mighty. Oh God.
I'm so excited.
Hey, but ó dàbí ẹni wípé mo ti mọ ojú yìí níbì kan.
Bẹ́ẹ̀ ni mà, ó yẹ kẹ́ ẹ rántí ẹ̀ náà, ṣé ti gbàgbé ni? The last time tẹ wá wò mí ní Yankee, ẹ meet ẹ̀ náà, ṣé ẹ rántí ni?
Oh! Ah! Bobola Jones.
Yes.
Ah, feminist.
Yes.
Tó máa ń jà fẹ́tọ̀ọ́ àwọn obìnrin. Oh! Wo, mo ti rántí. In fact, kó tó di pé wọ́n dé bá wa níjọ́ yẹn, èmi àti ẹ ti discuss at length. Ah ah! Wow! But o introduce ẹ̀ sí mi formally lọ́jọ́ yẹn o.
Mummy, ṣe bẹ́yìn àgbà náà lẹ máa ń sọ wípé nǹkan tá a bá fi pamọ́ ló máa níyì, so mo decide láti keep a secret kí wá gbé ká yín mọ́ báyìí as a surprise.
Ó dáa, a ti gbọ́. Ah, Bọ̀bọ́lá.
Yes, ma.
Mo mọ̀ wípé gbogbo feminism yín yẹn, ẹ ti gbé sílẹ̀ sílùú òyìnbó lọ́hùn o. Gbogbo yẹn ò máa bá ilẹ̀ adúláwọ̀ wa ń bíbà yìí mu. Bí ìgbà téèyàn yín àgbàdo sẹ́yìn igbá ló máa rí o.
Oh, mummy, kò rí bẹ́ẹ̀ o. Feminist for life.
Eh?
In fact, ṣe rí presently bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ gan, proposal wa ti wà ní iwájú ìjọba fún approval.
Approval kí wá nìyẹn?
Oh, okay. A fẹ́ launch paramilitary organization tó máa mú àdínkù bá ṣíṣe obìnrin báṣubàṣu tó ti di tọ́rọ́ fọ́nkálé ní àwùjọ wa ní Nàìjíríà yìí. And though a gba owó lọ́wọ́ ìjọba rárá o. Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ́yìn tí wàá máa rí owó tẹ́ máa máa ná?
Oh. Well, there are a lot of international body tó back cause wa yìí. Yes, n tá a kàn fẹ́ lọ́dọ̀ ìjọba is just an approval and ìfọwọ́sowọ́pọ̀ wọn. That's all.
Hey, that is huge.
Ẹ mọ Bọ̀bọ́lá, feminist for life ní bẹ́ẹ̀ ṣe ń wí.
For life. For life.
Ó dà, Ọlọ́run máa máa fún yín ṣe. But ní ilẹ̀ ibi táwa wà yìí, hey, you need to tread carefully. Torí àwọn èèyàn wa ń bí, wọn kì í tètè accept innovations o. In fact, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní bú yín. Wọ́n lè sọ wípé ọmọ tí ò rí lé wá kan tó ń dà àwọn ará bí ẹ̀ láàmú tàbí tó ń kóyàn àwọn aráàlú ẹ̀ kéré. Kò sí nǹkan tí wọ́n ní sọ tán o. So you just have to be very careful.
Àwọn ètò ti wà ńlẹ̀ lóríṣiríṣi. Ara àwọn ètò tó wà ńlẹ̀ is sensitization of the people láti ìgbèríko sí ìgbèríko kan, from one state to the other, even through TV station and radio station and all that. So kò sí anybody tó máa ní cause pé okay, òun ò wá aware of our aim and objective.
Daddy, kí ló dé ẹ̀dá sọ̀rọ̀ wa látẹ̀kùn bá ṣe ń sọ fún mi?
Ah, ṣé mi? Ah, ó yẹ kí ìwọ mọ̀ wípé eégún ńlá ló máa ń kẹ́yìn gbàlẹ̀.
A ní kẹ̀dá sọ̀rọ̀ wọ̀ ẹ̀ sọ pé eégún, ṣé eégún lẹ́yìn ni?
Of course I'm a masquerade. Ah, ọmọ ẹ̀ ò mọ̀ pé eégún ni mí. Eh? Anyways, Bọ̀bọ́lá Jones, àbí?
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that we are able to see today. Nítorí ọmọ mi ti sọ nǹkan tó pọ̀ pa ẹ̀.
Yes, sir.
And bí mi ṣe dákẹ́ tán rò pé mo dákẹ́, mo psych ọpọlọ ẹ̀ wò ni. Mo dẹ̀ rí pé.
Pé bó ṣe ròyìn mo bá ẹ bẹ́ẹ̀, and that is good enough. Àbí? Kí ni àwa tó fẹ́ máa bá yín fà? I appreciate you. You are good looking. And kọ́lọ́n bẹ́ẹ̀ fi wá kún. Torí yẹn náà máa ń ṣe kókó. Yeah, talking about your relationship. Bàbá, èwo ń tiwa? Àdéhùn ló mọ́tà. Tí ẹ̀yin bá ti jọ ládéhùn láti fẹ́ra yín, to God be the glory. Tẹ́ bá ti jọ ládéhùn láti tolerate ara yín. What do I say? Tolerance. Kí ni mo wí? Torí yẹn ló mọ́tà jù. Òbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí yín. Kódà kójó bí kan náà ló bí yín, ìwà yín lè má dọ́gba. Kábọ̀ tó ní ẹ wá láti different background. So there is need for you to tolerate each other now and always, so that ìfẹ́ yẹn á máa wá grow, á máa grow, ó máa ń grow sí ni. Ìyẹn lẹ́rìn ṣe máa ń pa mí táwọn kan bá ní àmì tí ì rí Mr. Right ni àbí mi tí ì rí Mrs. Ẹ̀rín á pa mí ọlọ́mọ ẹ̀ kílẹ̀ ṣù, because the truth is, ó dìgbà tẹ́ bá come together ló máa máa grow. Ẹ Ọlọ́run àbá yín ṣe. Kò sígbà tí ó yá yín, tó bá ti yá eégún, ó ti yọrẹ, tó bá ti yá yóò yá wa. Àbí ṣé owó ni ò sí ni àbí kí ni? No, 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 no. Àwa wà lè fún yín. And again, first thing first, we need to know his people. Yes. Ìyẹn kọ́kọ́ ṣe kókó gẹ́gẹ́ bí ìṣe àti àṣà Yorùbá.
There is no problem about that, sir. And first of all, mo really appreciate, inú mi dẹ̀ dùn gan pé ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. And I promise very soon àwọn parent mi, àwọn méjèèjì, wọ́n máa yọjú sí yín, sir. Yes, sir.
Ẹ̀ẹ́dẹ̀ ká máa kí n má dà pé mò ń gígé àgẹ̀sẹ̀yìn. Ẹ rí ohun tẹ́yìn àti ìyá yín jọ ń sọ lórí feminism.
Yes, sir.
Like she rightly said, society tí wá ń bí kò tẹ́wọ́ gba gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn because they are western idea ni. Ẹ̀yin náà wo democracy, ṣé báwọn òyìnbó ṣe ń practice democracy tí wọ́n dálẹ̀ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ni àwa ṣe ń ṣe? Táwa ọ̀bá ìtì ìjò lé ká lura wa pa, ká fọ́mọ́tò ara wa, ká bùpọ̀n rí ìyá láyà ara wa àti ṣe politics. You don't understand. Nígbà tó bá ti di wípé àṣìṣe ara ẹni là ń wá, then there will be problem anywhere, anyhow. So and again, ṣe mọ̀ wípé ìlú tí wá ń bí, oríṣiríṣi ọkùnrin ló wà. Àwọn kan wà tó kọjá òfin o, àfi kọ́ ló ń gbà wá ń bẹ̀. Then àwọn obìnrin wa míì náà tún wà, kọ́ ló ń ṣọ́ wa ń bẹ̀ ni o, because tí mentality ọkọ mi ò gbọdọ̀ fọwọ́ kàn mí, ọkọ mi ò gbọdọ̀ ṣe kíní kan, ìwọ fọwọ́ kàn mí náà bóyá ò ní ṣẹ̀wọ̀n, ìwọ fọwọ́ kàn mí náà bóyá ò ní ṣe kíní. Àwọn tí wá wọ́n máa tún ṣì í lò. Àwọn obìnrin wa kan wọ́n máa ṣì í lò, á dẹ̀ yí àwọn kan. You understand what I'm saying? Ìgbà yẹn làwọn obìnrin kan náà máa misunderstand what that law is preaching. Wọn ìgbà yẹn náà máa sọra wọn di pàmí nkú sórí bẹ̀m̀bẹ̀ sọ́kọ òkú tó fọkàn tó bá fọkàn máa lọ fẹjọ́ ẹ̀sùn wo ìjọba máa ju ẹsẹ̀ wọn ni. At the end of the day, àbára wọn bẹ̀. But give and take, irú iṣẹ́ tẹ́ ń ṣe, iṣẹ́ tó dáa ni. Kó ní kálukú mọ báàbù ara ẹ̀, kó ní kálukú má ṣe ju ara ẹ̀ lọ. Ẹ bó ṣe sọ. Ìyẹn náà ló dífá fúnrú feminist business tí wọ́n tó ra wọlé yìí. Kò ń ṣe gbogbo èèyàn lèèyàn máa ń over tọpinpin ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú since you have chosen it as your.
Thank you, Daddy. Thank you, Mommy.
Ẹ jẹ́ ká àbí ká má fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ ni. Ìgbà wo là ń look towards pé fún wedding ká dá sílẹ̀, ká date wo lẹ́rọ?
Àní màá kọ́kọ́ ráwọn tó ṣú.
Normally, àbí?
Àwọn obìnrin máa ń wà tó ìgbà, máa ń wà tó ìgbà.
Mọ́mí nǹkan jù ní.
Ìgbà tí ẹ máa kó wọn wá náà, ẹ jẹ́ ká mọ date.
Daddy and mommy, mo really appreciate pé ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo dẹ̀ promise yín pé ire ni màá fi san fún yín. Yes, and láìpẹ́ láì jìnnà, I will inform Dad and Mom Kán lè wá rí yín ní kíákíá, àbí?
Ẹ ìwọ àtọmọ ẹ wọlé lọ sọ̀rọ̀, èmi àti ẹ náà ṣe.
Yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Bá a wí a máa kú, bá ò sọ̀run là ń lọ yeyeyeye. Ilé ẹ̀ka tí kẹ́ ṣọ̀rọ̀ dé. Gbogbo ohun tó bá jẹ́ nígboro, jẹ́ káwọn tó súnmọ́ ẹ nílé kí wọ́n rí iná. Torí pé àníyí lóde máa níyì nílé ẹ̀tẹ́ asán, òṣì ara ta mọ́ra yọ̀ ní. Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀? Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀?
Kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó lè dáríjì mi? Ṣebí tó bá dé pé mo ṣe ẹ ni, wọ́n lè sọ fún mi so that I can mend my ways. Kò dáa. Kò dáa.
Not the word of lips, let your actions speak. You are what you do, not what you say. No matter what your intention is.
Díà, kò tún gbé kọ̀lẹ̀ o. Ó ní mo ti ń pè látàárọ̀ ìbáyìí. Kò gbé kọ̀. Ẹ tún bi mí léèrè. Ta lọ́rọ̀ ẹ̀ máa ká mi lára bí ò ṣe Fọlá? Ẹ má máa pe Fọlá títí títí, kò ní gbé kọ̀. Mo lè pe lódidi ọ̀sẹ̀ kan, kò ní gbé kọ̀. Àbò ń pè yín. Ọmọ tó ṣe wípé bí ò bá gbóhùn mi lójúmọ́ ara ẹ̀ ò kí ń balẹ̀. Báwo ló kí ló ń ṣẹlẹ̀?
Èmi ò rò pé nǹkan kan ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ ló ń sá fún reality. Ẹ ò fẹ́ mú ìtọ́jú òótọ́ dání. Difference ti wà nínú ìgbésẹ̀ Fọlá náà. Ìgbà tó wà pẹ̀lú wa mítà John fìdí gbòdì, ó yàtọ̀ sígbà tó ti lọ́kọ. Definitely timing ẹ̀ àtàwọn nǹkan míì á yàtọ̀. Ẹ àwa ni ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. But mo believe pé tó bá rí miss call ẹ, ó yẹ kó máa pè ẹ́.
Ah, ẹ wo díà, kí ṣe pé mi ń get yín o, kí ṣe pọ́rọ̀ yín ò yé mi o, but sixth sense mi sọ fún mi pé nǹkan kan ò wá alright. Ẹ wo, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ wẹ́, bóyá financial problem dẹ̀ ló ní. Ṣé Fọlá ò pè yín ni? Nǹkan kan wrong sẹ́ẹ̀.
Àríran ṣáà ni wọ, kò ní problem owó. Tí Fọlá bá ní problem owó, kì í ṣe ọmọ kékeré, á pè á sọ. I want to believe wípé o miss ẹ just like me. Kí ẹ wá rò pé mi miss ọmọ mi, onítọ̀hún tán rẹ̀. Ọmọ tó yẹ pé mi lè fi ṣeré ńgbàkúgbà. Mo rọ́jú ni tí mo filẹ̀ kó bọ́kùnrin mi lọ. Ah, o miss ẹ ni, but my dear, ẹ ká take it easy. Nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run.
Ẹ dẹ̀ ṣú nǹkan tẹ́ ń sọ yìí?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, I assure you. Ṣùgbọ́n jọ fún mi ní orange.
Hey, Daddy Fola, maybe it's true I'm missing her because actually I miss my baby.
Wo, fún mi ní orange, orange.
What?
Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí.
Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀. Tá a bá ti wà ń bí ẹ̀kẹ́ ti mọ̀ yàrá jẹ́ o ti ń sú mi báyìí o.
Tàlàyé bá ti wà bí kò fà àdìgbò jọ́ tó wọ́n lọ́wọ́. Àjọ tó lọ wà nílà ńlá ní bá
Bọ́ ó ṣẹ mí o. Àná ó ní kí n pè é pé mi àti a ní kíkì kan tá a fẹ́ lọ gbà. Ó dà, mo pè é títí ò pí kọ́ mi, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà.
Ẹ mo mọ̀ ọ́ mọ̀ ni, ó ti yẹ, kò ń ṣàṣìṣe. Torí pé mo fẹ́ ṣí ẹ yamayama lé mo ṣáà ti mú ìyẹn ló ti fẹ́ confidence.
Yàrá jẹ́.
Kò láriwo, ẹ má pẹ́ wọ́n sẹ́mi létí jọ. Aláyé wà bí ẹ ń pariwo orí burúkú pé wọ́n wèrè, kí ló ṣẹlẹ̀?
Ah, ó yẹ èèyàn mi, kí ló ń ṣẹlẹ̀? Ó ló ti wà ń tà ó, kí ló ń ṣẹlẹ̀ ń gbòòrò?
Àwọn méjèèjì náà jọ rìn, àtòṣẹlẹ̀ àti gbélégbọ́, àwọn méjèèjì náà jọ rìn.
Ẹ jẹ́ kí n rí gbọ́, ó yà, èwo ló ti ń lọ ń tà ó?
Ẹ wò ó, nítorí Ọlọ́run, Pàṣẹ play bẹ́ẹ̀ yẹn, bàbá ti kọ́ gbogbo speaker kan bẹ́ẹ̀.
Èrò ni wọn sanwó fún ní òjò play bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣe dákẹ́, ẹ mú nǹkan kan náà, ẹ wo pépà ńlẹ̀lẹ̀, ara nǹkan tẹ kó dání, ó dẹ̀ ń jábọ̀, ẹ mọ̀. Kí ló dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe náà. Ibo ló ti rúrú àwọn èèyàn báyìí?
Yìí nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá tan tẹlifíṣàn yín, ọ̀rọ̀ ẹ̀ lẹ́ máa gbọ́ o. Tẹ́ ẹ bá tan rédíò yín, ọ̀rọ̀ ẹ̀ lẹ́ máa gbọ́ o. Bọ̀bọ́ Ọlá Jones tó ń tà fún ẹ̀tọ́ àwọn obìnrin wípé kí àwọn obìnrin káwọn náà ní freedom tiwọn, káwọn náà ní ọ̀rọ̀ ẹ̀ náà sọ káàkiri.
Ọmọ ìgbà tí bàbá yẹn ti wọ Nàìjíríà bá ọkọ mi máa kẹ́ mi bíi wèrè ni. Yálà yẹ́ ló ń dúró wọn bí yálà yẹ́ ẹ̀dá. Ó máa kẹ́ mi lójú bíi imú ni. Ọmọ mo gbà fún bọ̀bọ̀ yẹn, mo gbé fún. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó yá, ó yá, jẹ́ kí n ti rí gbọ́ sí, ó pọ̀, ó pọ̀.
Alájẹ, kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ ti ń dẹran pọ̀ méèyàn o. Ah, kí ni gbogbo orúkọ báyìí náà? Ace alaye àti gbọ́ gbogbo ẹ̀, gbogbo òṣì tẹ́ ń sọ yẹn. Ṣe àní bọ̀bọ̀ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn tí mò ń gbọ́ tẹ́ ní tuntun ni? Ó lè tuntun lóòótọ́ o, bọ̀ mò ń ṣọ́jọ́ tí ìyá ẹ̀ máa ṣàṣìṣe torí kò ní mọ̀ páì ṣe lòun ṣe. Ṣé ẹ bẹ́ẹ̀ tẹ̀ wá wájú ẹ̀ṣà? Bọ̀bọ́ lájò tẹ́ ń sọ yẹn, ẹ èmi ń retí ọjọ́ tó máa ṣàṣìṣe tó máa wá sọ́nà ibi tẹ́mi wà, torí èmi mo wà yìí, tí àwọn bá ṣe bálabàla màá jẹ́ ó mọ̀, màá ṣe kí ni, màá bá wí. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti bá wí, kí bàbá ẹ̀ come across, kí ráyè bóun náà wí. Èmi ò ráyè pálapàla o, màá bójú ìyá ẹ̀ jẹ́. Ìyàwó tí mo fowó fẹ́, ọkùnrin kan ní kò sírú òun ẹ̀, òun gbaṣẹ́ kan láti kútu wenji, apá ló máa pa. Èwo nú àwọn ìlú ni?
Ṣé yóò wà responsible ní kí ló ṣe?
Ẹ jọ mọ̀kọ́ lórí burúkú ni ìlú òfò yín ló ń fọmọ. Ayé bàjẹ́ ṣá. Wọ́n báyìí sórí ọmọ tó ń sọ ìgan, inú ẹ̀ ń bí mi gan. Inú ẹ̀ ń bí mi gan. Ṣé mi tí mo mú owó tí mo dọ̀bálẹ̀ 2 million tí mo lọ sọ fáwọn yíbò yẹ kó yíbò mo fẹ́. Ó dé àwọn máa ní kí n má bá wí tẹ́gbẹ́ ọjọ́ tí mo lọ fẹ́ gan-an ìta fún mi pé kí n pa bóyá ehun mi máa bá wí àwọn sọ pé òkú mi fẹ́ gbà. Ó dà, mo ti gbọ́. Inú bí mi o.
Àlàyé ẹ̀jẹ̀ dúró, ṣébi tó jẹ́ pé ìyá Bọ́lá tí bá ti mu tí bá lu dáadáa bí lu bàrà. Kò mú fún mi látẹ̀yà síwájú. Olóyè burúkú bá sọ̀rọ̀ bọ̀ mọ́ lájọ.
Ojú àbá tó tiẹ̀.
Ṣé rí gbogbo mi yẹn? Èmi náà ti padà rí. Mo rí pé ajé òbúgbàjẹ́ lẹ́yìn nìyẹn. Ọ̀rọ̀ ti bí ó yàtọ̀ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ bí. Ẹ jẹ́ kí èmi náà bá yín.
Ẹ bá ṣe yẹn.
Ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi wá.
wá. Ẹ̀yin sọ pé Ó bẹ́tà.
ẹ fún mi tẹ̀mí, mo lówó mi lọ́wọ́. Ẹ fún mi tẹ̀mí, mo lówó mi lọ́wọ́.
Àtọwọ́ àtẹnitì ó yà síwájú. Ó dà kó màá tó wà bí àbí. Ó yà gbé pépà tó
Ọ̀gá mi ní kò sún. Ó ṣẹlẹ̀. Ọ̀gá mi ní kò sún.
Tó bá ṣẹlẹ̀ kó lọ ṣẹlẹ̀ ńlẹ̀ yín.
Tó bá ti lọ mú bọ̀bọ̀ láà bọ̀bọ̀ láà bọ̀bọ̀ bọ̀bọ̀.
Ayé òṣì lọ́fi gbélé yìí. Ọmọ ẹrú.
Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ó ṣe.
Mummy, but ẹ sọ fún mi pé ẹ ń bọ̀ lọ́dọ̀ mi.
Fọlá, ṣé ìwọ tó jẹ́ wípé èèyàn máa pè é báyìí ní gbogbo ìgbà, ò ní gbé kọ́? Ìwọ yẹn ni màmá fóònù wípé mò ń bọ̀, ọ̀rọ̀ ẹ ò jẹ́ mọ́ fóònù call o. Mo insist fún daddy mi pé máa wá ni. I said I had to see you.
Kò ń ṣe pé mò ń complain pé ẹ̀wọ̀n, ẹ má get me wrong, mummy. Ká ní pé mo ti mọ̀ pé ń bọ̀ ọ̀kẹ́ tó dé. Ọmọ mò ń bọ̀, má ti wá oúnjẹ yín mọ́ oúnjẹ tí mo sè so that má lè entertain yín. Nǹkan tí mò ń try láti sọ ni ẹ̀kún ṣe.
Èmi ò nílò oúnjẹ o, èmi kò tiẹ̀ lè dúró, èmi ò jẹun, má worry.
Ṣé pé wá kí mi ni?
Ah, ọ̀rọ̀ kíkí lásán kọ́, mo wá wo àlàáfíà ẹ̀ ni. Fọlámi, are you sure everything is okay? Is it well with you? Somehow ọkàn mi ò balẹ̀ lórí ẹ̀, and mo fẹ́ kó mọ̀ wípé you are still my baby. Kò sí nǹkan tó lè sọ fún wa o. If there is anything, anything at all, Fọlá, sọ fẹ́mi àti daddy. Torí somehow, ṣé o wà okay?
I'm fine. Mo wà okay, kò sí ọ̀gọ́ tó ṣe mí. Everything is fine with me. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ti mú mi láti ilẹ̀ pé Fọlá, my baby, my baby, sweet 16 Fọlá. Ẹ mọ̀, 24/7 I'm always calling you, I'm always with you. So, but mo marry, ẹ mọ̀, Difference yẹn máa wà. Bí àtẹ̀lé ṣe wọ́n pé mo kọ́ lọ́wọ́ tí bá ti lọ síbi iṣẹ́ tí mo ti dé, tí mo ti dáná fún bàbá yìí, gbogbo wàhálà lẹ́gùn tí mo jẹ́ kí n rántí pé there is anything out there.
Really, Fọlá? Are you sure? Ah, Fọlá, anyway, it's okay. Just make sure you take care of yourself for us. Fọlá, take good care of yourself for us. Eh? Ṣé o ti gbọ́? Jẹ́ kí n máa lọ.
Mummy, ẹ wo, ẹ tẹ̀ tí lè lọ. A máa fún yín lóúnjẹ, máa jẹun. Gbogbo tẹ́ sọ pé Fọlá kò pè yín, Fọlá ti sẹ́mọ̀ pé torí pé láti kékeré lẹ ti mú mi sẹ́gbẹ̀ẹ́, ẹ ti wà use mọ́ mi gan. So wọ́n sì tí mo ti wá marry, so ẹ miss mi gan, nǹkan tó ṣẹlẹ̀ sí gangan ni. So ẹ jẹ́ wá oúnjẹ fún
Èmi ò jẹun. Mo bá mi kí Bọ̀bọ́lá.
Mummy, irọ́, mummy, ẹ
Ọkọ tèmi náà fẹ́ jẹun, ọkọ mi á jẹun, èmi náà lọ dáná ní. Bá mi kọ́kọ́ ẹ. Ó ṣe, ó ṣe, ó ṣe.
Mummy.
Ẹ Fọlá dàrí, don't worry.
Mummy.
Kíyèsí, kíyèsí.
Ọ̀gbẹ́ni Bọ̀bọ́lá Jones, ẹ kú iṣẹ́ takuntakun. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ìdí ẹ̀ tí ẹ fi ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin gangan?
Ẹ ṣe. Ṣe rí, sanity has faded away in our society. Àti pé Bíbélì gan fi ìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan ẹlẹgẹ́ ni àwọn obìnrin. Ó yẹ kí a máa kẹ́ wọn ni, ó yẹ ká máa gẹ̀ wọ́n ni. Ẹni ọkùnrin tó bá ń ṣe obìnrin báṣubàṣu, kò yẹ kí irú wọn máa bá wa gbé ní àwùjọ. Irú wọn bí kan lọ gbé nínú igbó ni. Ṣẹ́yìn ò mọ̀ pé nǹkan tá a gbọ́dọ̀ máa kẹ́, tá a gbọ́dọ̀ máa gẹ̀ ni àwọn obìnrin? Àti wípé gẹ́gẹ́ bí ìrírí mi láti kékeré ni mo ti pinnu wípé tí n bá dàgbà, mo máa máa jà fún ẹ̀tọ́ àwọn obìnrin. Ṣó ti yé? Ẹ gbọ́ o, ẹnikẹ́ni, èèyàn kéèyàn ẹ tó bá fi ìyà jẹ obìnrin, èmi Bọ̀bọ́lá Jones, kó sá pamọ́ sí abẹ́ yẹ̀pẹ̀, màá mú jáde, màá dẹ̀ fà á lé òfin lọ́wọ́. Ṣó ti yé yín? So kò burú.
Irú ọkùnrin báyìí ó ṣọ̀wọ́n láàárín adúláwọ̀. Inú mi tẹ̀ dùn pé ọkọ bí sister mi ni wọ́n jẹ́.
Ó ṣe jẹ́.
Ṣé kí ló ṣe yín?
No, kò sí.
Ojú yín ẹ look ẹ wà moody, what happen?
No, kò sí. Kò sí, inú mi dùn, inú tèmi náà dùn.
Tó yẹ kí ni yín máa dùn pé ọkọ yín ni wọ́n.
Àbí?
I pray this organization works ṣá.
Amen, amen. Èmi náà pray bẹ́ẹ̀. Ó ṣe dẹ̀.
Inú mi dùn gan-an ni.
Kí ni kí n fi ṣẹ́ lálejò? Kí ló máa jẹ́, kí ló máa mú?
Ó sister, ẹ má worry jàre, èmi ti yà ní train gbà tí mo bọ̀, tí mo ti jẹun, tí mo ti yó. Ah, I'm so okay. It's okay, mo wà.
Àwọn ọmọ mi kan?
Everybody wà, everybody wà.
Ó ṣe.
Ẹ dẹ̀ sure pé kò sí nǹkan tó ṣe yín?
I'm fine.
If there is something, you can at least tell me.
I'm good. Ó ṣe, darling. Ó ṣe.
Okay, mi ò ṣàǹṣà.
Ṣé ẹ mọ̀ pé jagunjagun lèmi ẹ́? Mo ní àwọn nǹkan kan tí mo nídìí láti ṣe láti ti ìwà àbàjẹ́ bọlẹ̀ ní àwùjọ wa. Ẹ ṣé.
Adára níta má dára nílé, yẹra rẹ wò.
Tó bá ṣe máa fọ́ orí ẹ̀ dànù. Wá dání wọ́ ká wí fún ni ká tó dání àgbàjàkadì ni o. Yẹ ó tún ṣe é wẹ́dọ̀n gbọ́ mi. Asọ̀fẹ́ ní kọ̀kọ̀, asọ̀fẹ́ ní gbangba, òní ò ní gbọ́ wẹ́lẹ̀ kó wòkè òní ni.
Jọ jọ jọ, tó ní Ọlọ́run. Ọmọdé ò ní mo rí jẹ kó má ra lọ́wọ́. Àtàbá ń jẹ̀kọ́ adarí jẹwé. Jọ jọ, ọkọ ọmọ mi ni Bọ̀bọ́lá. Tó bá tọwọ́jú àtàbámú àjẹbùrẹ́, jọ jọ jọ, má pa.
Báwí a máa kú bá ò sọ̀run là ń lọ yeyeyeye. Ilé ẹ̀ka tí kẹsọ̀rọ̀ dé. Gbogbo ohun tó bá jẹ́ nígboro, jẹ́ káwọn tó súnmọ́ ẹ nílé kí wọ́n rí iná. Torí pé aníyì lóde máa níyì nílé ẹ̀tẹ́ asán, òṣì ara ta mọ́ra yọ̀ ní. Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀? Kí ló ń jẹ́ aláwọ̀ tó fi jólẹ̀? Yeyeyeye, ọ̀rọ̀ Ó bá ẹ wí. Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ó yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí.
Honourable Adéoyè lórúkọ mi. Ìlú yìí kan àwa kan ni. Ohun tí a bá tẹ̀ nílùú yìí, ọwọ́ wa ló tẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa bi wá léèrè ẹ̀ wò. Inú mi dùn láti meet ẹ. O lè má mọ̀ mí lóòótọ́. I'm here because of Senator Agbabiaka.
Ẹ̀mí ni pé case Senator Agbabiaka.
Yes, you are right.
Okay. Ẹ̀hẹ́n. Nípa case yẹn, kí ni mo lè ṣe fún yín, sir?
N tó lè ṣe pọ̀.
Okay.
Ó dẹ̀ mọ̀ pé tá a bá fọwọ́ wẹ ọwọ́, òun lọ́wọ́ fi máa mọ́. Mo fẹ́ kó withdraw nípa case yẹn pátápátá.
That is impossible. Eh? I can't withdraw. I cannot. Ṣé ẹ mọ̀ pé ọmọ Senator Agbábíàká yẹn?
Okay.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀ ṣá? Ó lù ú bí ẹni lu ìlú bàrà.
Okay.
Kò tún tán síbẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ó stab baby yẹn lọ́nà mẹ́ta? Eh? So if this should be the case, tẹ́ bá ní kí n step back, it is not possible. Ṣé ẹ rí òfin, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. And I will tell it till the end.
You are right.
Okay.
Kò sí tójú òrírí náà. Àti rẹ́lòmíì tó pààyàn sílẹ̀ tá a dẹ̀ bury ẹ̀ síbẹ̀ tí anybody ò gbọ́. Understand? Meanwhile, withdrawal tí mo sọ fún ẹ yẹn, not just ordinary, kì í ṣe pẹ̀lẹ́nu lásán. Ó bá nǹkan wá.
Honourable.
Má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. I'm coming, I'm coming. Bring the check. Take it inside. Bobola Jones.
Okay.
I want you to withdraw from that case. This check is for you.
₦10 million.
Yes. ₦10 million for you.
Okay, kò sí problem.
Okay.
Honourable àbí kí lẹ pera yín?
Yes, honourable.
Ṣe rí èmi Bọ̀bọ́lá Jones?
Okay.
Mi ò kí ń ṣe ọmọ ojú òrò lárí o. Okay? Ṣe wá rí ìgbín tèmi tó bá ti tẹnu mọ́gi báyìí, ó máa gùn ni. Ẹ gba check yín, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ẹ wá gbọ́ o. Ṣe rí tí Ṣàngó yín tó bá ń pa àràbà tó ń pàrókò, kì í ṣe bíi ti gínlẹ̀ mi Jones. Ṣó ti yé yín? Ẹ jọ, ẹ bá mi sọ fún driver yín kó gbé mọ́tò kúrò lọ́nà kó jẹ́ kí n lọ. But tẹ bá wálẹ̀ lọ, I know what to do. Get into the car, please. Thank you. Ẹ wo bí irú yín pọ̀ nílùú yìí. Èmi Bọ̀bọ́lá Jones máa fọ ìlú yìí mọ́.
Yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá
Bọ̀bọ́ yìí mọ̀ pé honourable lòun bá sọ̀rọ̀ ṣá.
Ó ń ṣe ìgboro dáradára, ọ̀rọ̀ rẹ ni wọ́n ń sọ nígboro o. Ó dára níta o, ṣùgbọ́n ilé etí rẹ kò rọgbọ, ilé etí rẹ kò rẹ́ni.
Tó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á jábọ́ sà. Ìrókò wọn tó sọ lẹ́ǹkan, wọ́n sì padà bọ̀ wá bẹ̀bẹ̀ sà.
Bọ̀ ṣé eléyìí ò mọ̀ wá nílẹ̀ yìí ni?
Sà, wọ́n ń bọ̀ wá bẹ̀bẹ̀.
Tó jẹ́ pé àwọn tó jẹ́ SAN ní orílẹ̀-èdè yìí, wọ́n sì ń bá òfin wa.
Ọmọ lẹ́lẹ̀ ni wọ́n, daddy. Ó ń bọ̀ sà.
Ordinary case tó jẹ́ pé wọ́n stab èèyàn lọ́wọ́ ń ran kankan ran kankan lé.
Ó ṣẹlẹ̀ o, ọmọ senator, wọ́n lẹ́wọ̀n senator, wọ́n fẹ́ báyé jẹ́ o, wọ́n fẹ́ bàlú jẹ́ mọ́ wà lọ́wọ́ o. Bàbá Ọlájọ́sí ni o. Ọlájọ́sí lóun ò ní gbọ́, Ọlọ́run ò ní gbà, Ọlọ́run ò ní gbọ́ láti bàtà wọn senator bá ṣe ẹ̀wọ̀n. Bàbá jọmọ ọba náà ló ṣe, Ọlọ́run ṣètò àti gbé lẹ́wọ̀n. Bàbá jọmọ president ló ń ṣe obìnrin níṣekúṣe. Bàbá Ọlájọ́sí lóun ò ní gbọ́, Ọlọ́run ò ní gbà, ó lòdì dandan, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n rẹ̀, ìwé ìròyìn Ṣẹnu Polo sọ bẹ́ẹ̀. Gbogbo ìwé ìròyìn ló gbé lónìí. Ẹ̀yin obìnrin, ìdẹ̀ra ti dé, ìdẹ̀rùn ti dé o. Bọ̀bọ̀ Ọlájọ́sí lòun ò ní gbọ́ o, ó lóun ò ní gbà. Wọ́n ló lágídí, wọ́n lábúrò Sunday Igboho ní, wọ́n lábúrò kínní kan ní, àwọn eléyìí ń jà tó àwọn obìnrin ni. Ẹ̀yin obìnrin, ìdẹ̀ra ti dé o, ìrọ̀rùn ti dé o. Ẹ ti bọ́ lọ́wọ́ àwọn ọkùnrin tí wọ́n materialization yín, tó ń materialization yín.
Tí wọ́n ń gbá yín nígbàkúgbà, ọkùnrin ò gbọ́dọ̀ gbá obìnrin mọ́. Tóbìnrin bá ti lè mọ̀, ẹ ṣáà pé nọ́mbà ó wà ń bì. Nọ́mbà Ọlájòs, bọ́wọ́ Ọlájòs ó wà ń bí, yóò bá ń ṣe wà, kò náà yín lọ́wọ́ kankan. Ó wá láti wá ṣe fírídọ́ọ̀mù fẹ́yìn obìnrin ní sẹ́ẹ̀.
Mommy.
Bọ̀bọ́lá, ọkọ mi jọ mo bẹ̀.
Yes, ma.
Má bínú pé mo tún mú ẹ wá síbí yìí o. Gbogbo nǹkan tí wọ́n àti daddy jọ ń sọ lẹ́ẹ̀kan, òun lèmi náà fẹ́ dá sí i.
Mommy. Yes, ma.
Ìlú tiwa táwa wà yìí kò dàbí Western world tẹ́ ti wá. Tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ àwọn politicians, ó better kéèyàn má dá sí i.
Okay.
Ẹni tó bá sọ pé òun ò fẹ́ ká yé òun ó dáa, ẹ jẹ́ ká fa yé ẹ̀ sílẹ̀ bó bá ṣe rí. Má jẹ́ kán forí ẹ̀ fagbọ̀n. Fi wọ́n sílẹ̀, fi case wọn lẹ̀. Fi case wọn lẹ̀, mo fọlọ́run bẹ́ẹ̀ o. Mo fi kúnlẹ̀ abiyamọ bẹ́ẹ̀, Bọ̀bọ́lá jọ̀ọ́, ṣàánú mi o.
Mommy. Anyway, gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. And gbogbo ohun tí daddy náà sọ náà mo ti gbọ́. Kò sí problem. Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́. Torí iṣẹ́ yẹn náà kò easy. Kò easy at all. But Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Yes, ma.
Àwa mọ̀ tẹ́lẹ̀ pé àdúrà lọ̀rọ̀ ẹ jẹ mọ́. Àwọn ò dẹ̀ dákẹ́ àdúrà.
Yes.
Torí ta ni màá tún ṣe gbàdúrà tí ò bá ń ṣe torí Fọlá àti wọ? Ọmọ kejì tí mi ń bí lọ́lọ́run fi ẹ́ ṣe fún mi. Mi lè dákẹ́ àdúrà. Ṣùgbọ́n mi ń tí ẹ̀ bẹ́ẹ̀ mi dẹ̀ dá lábàá. Mo pàṣẹ ni pé kó drop case wọn. Àwọn people yẹn drop case wọn.
No problem, ma.
Jọ̀ọ́.
Yes, ma.
Eh?
Yes, ma. Kò sí wàhálà. All right.
Not the word of lips, let your actions speak. You are what you do, not what you say. No matter what your intention is.
Pẹ̀lẹ́.
Ẹ̀hẹ́n, mo fẹ́ bi ẹ́, cousin Fọlá tó fẹ́ ṣe wedding, ṣé ó ti wà aware?
But Fọlá ò gbé call. Ibi mo ti sọ fún yín pé Fọlá ò kì í gbé call. Problem yẹn ṣì wà bẹ́ẹ̀.
Ah, ah, what are you saying? Tó bá rí pé o expect call ẹ̀ àbí o pé kò gbé, tẹ́ ọkọ̀ létí kò lọ sí ọ̀dọ̀ ẹ̀ náà.
Nǹkan tí màá ṣe ṣe náà nìyẹn.
Ẹ gbogbo nǹkan tó bá ń rò wàá dẹ̀ lè confirm fúnra ẹ.
Ok, màá tún pè.
There is need for her to know nípa cousin tó fẹ́ wed kó lè mọ contribution tó ń fẹ́ ṣe.
Màá tún pè.
Ìyẹn ṣe kókó.
Màá tún try.
Pé kó lè fún mi lápò mú wa níbẹ̀.
Màá tún try, ẹ má bínú.
Not the word of lips, let your actions speak.
Oh, Daddy. Yes, sir.
Ah,
You are what you
Mo ti rí mọ́mì inú ilé, mo ti fẹ́ máa lọ nìyẹn, sir.
o ti ń lọ?
Bẹ́ẹ̀ ni, sir.
That's all right.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ but ẹ wá, mo ti sọ tẹ́lẹ̀ pé máa ránṣẹ́ sí wa àtìyàwó ẹ̀, but since you are here now, nǹkan kan ó ń bọ́dà mi.
Okay. All right, sir.
Sórí ìwọ àtìyàwó ẹ̀,
Yes, sir.
ẹ ti gbé ọ̀rọ̀ career yín sókè. You are too conscious of your career and kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ àtìyàwó ẹ gbọ́dọ̀ create more time fúnra yín náà. You must always be together. Yàtọ̀ sí pé kàn lọ ṣiṣẹ́ ẹ dé, yes, but create time so that ìwọ àtìyàwó ẹ lè jọ máa wà to do things together.
Yes, sir. Though èmi àti ìyàwó mi career person ni àwa méjèèjì and we do spend time together. At least we are trying, sir. We are trying.
Kò tó ní. Look, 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 let me tell you. If you look at me, mo ń dàgbà sí ni àbí mo ń kéré sí?
Daddy.
Good. Ìyẹn túmọ̀ sí wípé bíbí la bí yín. Is that clear?
Yes, sir.
Ó yẹ káwa náà ráwọn grandchildren wa so that our lifespan can expand. Nígbà bàbá rẹ ti ń ráwọn ọmọ ọmọ, inú àwa náà á máa dùn, ilé ayé á máa wù wá láti gbé sí. You understand what I'm saying? Ìyẹn ni kẹ́ dọ́gbọ́n lára ara yín kẹ́ ṣe ẹ fáwa ní grandchildren, ẹ fáwa ní grandchildren. After all, kì í ṣe wípé doctor lẹ ní fertility problem.
Not at all, sir. At least a máa ń visit doctor wa time to time, and if there is anything of such, a ti call attention wa sí. Kò sí problem, sir. Ẹ mọ nǹkan tí a máa put in more effort.
I put my effort.
Ẹ má worry, sir.
I put more effort.
Yes, sir.
But I think it's all about concentration and timing.
Yes, sir.
Yes, I know.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín, sir. Thank you very much, sir. Bye-bye. Yes, sir. All right, sir.
Not the word of lips. Let your actions speak. You are what you do, not what you say. No matter what your intention is, if you don't do what you preach.
Ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ discuss.
Excuse me. This is not the right time to talk. Table manner. Then, muscle. Kí ni nǹkan tó fún ẹ ní ìgboyà pé you can even talk to me? Please, please, I beg you. Okay?
But, Bobola, why you acting like this? Kí ló tó fi máa ń treat me bí trash? Kí ni mo ṣe fún ẹ?
Can't you hear that? Or are you insane? I said you should not talk to me.
I have the right to ask you questions. And you are to answer me because I'm your wife. Ìyàwó ẹ̀ ni mo jẹ́. Ta ló tún lè béèrè questions lọ́wọ́ if not me? Popola, anyways, I need you to listen to me, please. Ọ̀nà wo gangan ni ìwọ gbà wọnú relationship èmi àti ẹ̀ náà? Ẹ́ ìgbà wo ló sọ̀rọ̀ ẹ̀ di àtùpà tó ń tanná fún ọmọ aráyé tí ò lè rí di ara ẹ̀? Ìwọ wàá máa sọ̀rọ̀ fáwọn èèyàn, wàá máa listen, wàá máa hold on to ọ̀rọ̀ tó ń sọ. Do you know that to people out there you're practically a messiah? But gbogbo wọn mọ̀ wípé you're sometimes a wolf in sheep clothing. Yeah, that's what you.
Did you just call me a wolf now?
No, mo kàn fi ń ṣàkàwé ọ̀rọ̀.
Ṣé orí ẹ dàrú ni? Now see, if you ever dare mention that again, you will never open your eyes to see the light of the day. Idiot. It's not your fault. Ṣé fault ẹ wá ni? I sat with you, mò ń bẹ jẹun lórí dining. That is why you think you can just be blabbing and be calling me a wolf. You must be stupid. You must be stupid. Nonsense. Màá lọ fọwọ́ mi ní bedroom. Idiot.
Ìfẹ́ o o o o o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. Ìfẹ́, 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 ìfẹ́ kì í fìyà jẹ ni. This thing called love. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. It needs some respect. Ìfẹ́, ìfẹ́, you gotta trust me. Ìfẹ́ kì í fìyà jẹ ni. Ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. Ìfẹ́, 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 ìfẹ́ kì í fìyà jẹ ni. Yeah. Báwo ni yóò ti dùn tó kájọ máa gbé.
Díà, ṣé bí mò ń wí bẹ́ẹ̀ ni mo ṣà ń tẹnu mọ́ wípé, ah, Fọlá must be passing through tough times. Ẹ fẹ́ believe me, eh? Ṣé èèyàn máa ń nígi lóko kó má mọ èso ẹ̀ ní? Ah, ah, mo ní nǹkan kan ń ṣọmọ mi sẹ́, nǹkan ń ṣọmọ mi sẹ́. Ah, ṣó dìgbà tó bá fẹnu sọ̀rọ̀ fún mi kí n tó mọ̀ ni?
It's okay, it's okay. My dear, sori, òkun kì í hó ruru ká wà ruru. You understand? Ah, yes, tó bá ló rí àpẹẹrẹ pé nǹkan ò lọ dáadáa pẹ̀lú òun àtọkọ ẹ̀ lọ́hùn. First thing to do is àtẹ òun nínú kó sọ fún wa ní pàtó kí làwọn nǹkan tí ó rò pé òun ń ṣe tó lè máa bí ọkọ òun nínú. It's important. Yes. Ah, ẹni tí kì í ṣe pé ó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, akọ̀tají adébẹ̀rẹ̀ sí ní wúwa òdì. I mean, ó dẹ̀ tún jẹ́ ká mọ̀ pé kì í ṣèsìn nìkan, ó ti ń ṣe díẹ̀díẹ̀ bọ̀. Tó o sọ létí wa, there must be reason for it. We need to know. Tá bá ti wá gbọ́, àmọ́ what next to do.
Daddy, mi ò need láti ṣe Bọ̀bọ́lá kó tó misbehave. Anytime tó bá wùn ló máa misbehave.
Ṣé rí Bọ̀bọ́lá tẹ́ wò yẹn is a charlatan. Ó máa ń tún lé onílé ṣe. Bọ́ ilé tara tì kò ní tò. In fact, iná ń jó lórí òrùlé ẹ̀ báyìí, kò ní bomi pa níbi tó burú dé. Tèmi àti Bọ̀bọ́lá tá bá ní issue, like normal, everybody ní issues no marriage wọn ìyẹn normal, and then ó yẹ ká resolve ẹ̀ gẹ́gẹ́ bí adults tá jẹ́. Irọ́ o, Bọ̀bọ́lá ò ní fẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ìgbájú ìgbámú ni Bọ̀bọ́lá máa ń fi mí ṣe every time tá a bá ní issues. Even tá a bá ní issues, ó ń gbà mí lójú, ó ń gbà mí nímú anytime ni. Ó sọ mí di ìlú bara ni.
Wo, tó bá ti le tó bẹ́ẹ̀ yẹn, the two of you must part ways. Ah, you call it quit. Ẹ jọ, ah ah, mi lè jẹ́ kó lù ẹ́ pa fún mi now.
Jọ, jọ, jọ.
Ẹ wo, I know what I went through before I had her. Mi lè jẹ́ kéèyàn bá mi lù pa. Ah ah.
Obìnrin lè ṣe kó má ṣe bí obìnrin. You just part ways with her. That's not it. Ṣé o mọ̀ pé àgbà ń tara ẹni? Àgbàlagbà làwa náà dà yìí náà. Àgbẹ̀ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà dẹni. We need to ask the other person. I mean, kí ni ohun tó rí lọ́bẹ̀ tó fi ń wàrò ọwọ́? We've got to ask him. Máa ń láti pè é ká mọ ohun tó ń ṣe fún tó fi ń láti máa hùwà tó ń hù sí.
Daddy Fọlá, ẹ wo,
We need to know.
Èmi ò fẹ́ rí Bọ̀bọ́lá o. Ẹ má jẹ́ kí o fojú tèmi rí o, torí màá change ẹ̀ fún ni. Ẹ wá pọ̀ ọmọ fún mi àbí?
Mommy, I think I buy daddy's idea. Ẹ jẹ́ ká lọ pẹ̀lú idea tí mo jẹ́ kó pè. Bẹ́ẹ̀ ni màá, ẹ jẹ́ kó pè, kó bí kó tẹ̀ nínú. Kó béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo ṣe fún. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ mo ṣẹ̀, tó dẹ̀ sọ, tèmi náà dẹ̀ rí pé ah, òótọ́ mo ṣẹ̀, máa bẹ̀. Because I want to be happy with him. But tó bá yẹ pé kò rí anything sọ àbí nǹkan tó sọ, ó máa warrant pé kóníkálukú máa lọ́ lọ ẹ̀, á dẹ̀ lọ nílọ wa, rather than bó ṣe ń treat me bí trash tó nà mí lójoojúmọ́, tó ń lọ̀ mí lálùkì every time. I'm tired. I'm tired.
Ude, I don't know why you maltreat her and you say you are still in love with him.
Báwí a máa kú bá ò sọ̀run là.
Yeah, even as we await your test results, Mr. Bobola Jones, you see, your footstep is already on the sands of time. Ẹ máa need láti wáyè fún yín dáadáa ni. Because gbogbo wa tẹ ṣe wà, we cannot wait to welcome your baby. Kó náà tẹ̀lé wá support quest yín tó ti máyé rọ́jú lápá bíbá ẹ̀.
Thank you so much, Dr. Wale. I really appreciate and I understand what you are trying to say. And mo promise you pé we are going to do the right thing. Okay, àbí baby? Yeah.
Well, I buy his idea too. So I need láti get away. I need a holiday, maybe like 3 weeks, 1 month, ká fi wà papọ̀. No interference, no work, nothing.
That sounds more like it. Give it a shot. Give it a shot, really. Test results yìí máa jáde very soon. See, in addition, Mr. and Mrs. Jones, there is no cause for alarm. Ìṣẹ́rí, at times anxiety gan máa ń cause trouble fún àwọn èèyàn, especially fún àwọn obìnrin. Ẹ ní láti jẹ́ kí ọkàn wọn balẹ̀ dáadáa. Your marriage is months old. I mean, it's not like there's anything anywhere. Ṣé wọn ẹ kàn fọkàn balẹ̀, ẹ jẹ́ kí madam kínú wọn dùn, ẹ gbé wọn jáde, let her smile all the time, kọ́kàn wọn balẹ̀, kàn jẹun the normal time. Ṣé tí èèyàn bá ń ronú jù àbí tó bá ti ń wà anxious jù nígbà míì, nǹkan tá a expect kò ní wá. So more importantly, she needs to be very, very, very calm at all times. Kí ló dé lè mú wọn calm? If she's happy, if she's fresh, if she's refreshed, and she takes her medication. I mean, with that, we won't have any problem. Ṣé gbọ́, ẹ lọ fọkàn yín balẹ̀. There is no cause for alarm.
Ẹ ṣé gan. Ẹ ti pave way yẹn fún, but I don't have choice. I have to do it for my darling.
Yeah, he's always busy. Don't mind him.
So,
He never has time.
No problem.
Adẹ́rà níta.
No, ọmọ àwáyé this time. You have to. Hmm? You have to. Oh, you're welcome. Eh?
Yẹra rẹ wo ọ̀rọ̀ yìí bá ẹ wí.
My daddy. Yes, sir.
Bọ̀bọ́lá Jones.
Èmi nìyẹn, sir.
Mi mọ̀ bóyá àná mi ní kí n pè ẹ́ àbọ̀mọ́ mi.
Ah, daddy, ọmọ yín ni mí, sir.
Méjèèjì méjèèjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sir.
Ilẹ̀ máa jà.
Yes, sir.
I'm so happy pé mo pè ẹ́ lọ́wọ́ kan ó dẹ̀ jẹ́ mi.
Yes, sir.
Mi ò tó bẹ́ẹ̀ kẹ́ ẹ pè mí. Ó ro lánà ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe wà tẹ́ ẹ bá pè mí lẹ́ẹ̀kan, mo gbọ́dọ̀ dáhùn gba 1,000. Yes sir, bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, ó fẹ́ dàbí pàjáwìrì sọ́mà ọ́.
Pàjáwìrì ló máa jọ lójú wọ lóòótọ́.
Okay sir.
But you see, Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Tí nǹkan kan bá ń rí bọ̀ látòkè báyìí, ẹ̀yìn ọmọ kékeré, ibi tó ti rí bọ̀ yẹn lẹ máa wò, but àgbàlagbà àti asáré wọlé kó wo ibi tó máa land sí, irú ọṣẹ́ wo ló máa ṣe.
Yes sir.
You understand?
Yes sir.
Your wife was here.
Oh.
Yes.
Fọlá.
Ó wá jẹ́ kí n mọ̀ pé àwọn nǹkan kan wà tó ń ṣe tó wọ̀ like and àdẹ̀bí bí kí ni nǹkan ọ̀hún kò sọ, but deep down her, mo mọ̀ wípé kò wà happy and mo á wò pé, ah, mi ò fẹ́ ní situation yẹn. Mo á ní okay, ìwọ ló lè solve problem yẹn.
Daddy, mo believe pé ẹ̀yin náà ẹ mọ ọ̀rọ̀ àwọn obìnrin.
Dáadáa.
Ah, Fọlá, daddy, attention lásán ni Fọlá need o. And not that pé bóyá mi ò ń fún láttention, we have good time together. Now, ẹ̀yin náà ẹ máa wò ó, ní case kan tí mò ń handle ńgbà kan, ó dẹ̀ take much of my attention and I call my wife pé jọ wàá fún mi ní little time o. Nǹkan tí Fọlá gbà bí ẹni gbàgbọ́ ọtí nìyẹn, and we try to manage and all that. And you know, daddy, this my sacred duty, I cannot just take it with levity like that. Bẹ́ẹ̀ni, we have an image to protect.
Ah, my dear.
Yes sir.
Bákan méjì ni.
Yes sir.
Yes, you have your image to protect, a sacred assignment.
Yes, sir.
Fine.
Okay.
But Bola.
Yes sir.
You see, any sacred duty tó bá wà in conflict with your matrimonial responsibility.
Yes sir.
O ní care of ní careful look. Look at it. You see, ìwọ ni kó apportion time fún gbogbo àwọn responsibilities ẹ.
Yes, sir.
Domestic responsibility. Gbogbo ayé ló mọ̀ pé òun ni number one. Thereafter lọ́rọ̀ sacred duty, sacred duty, sacred duty. Yes, you do it. Create time for everything. Tí kan ò ní gún kan lára. Is that clear?
Yes sir.
Ah, ó kódà pé kíní yóò yí ẹ dáadáa. Ṣé wo kò fẹ́ lọ kó lè fún oṣù kan?
Yes sir.
Bóyá assignment, bóyá sacred duty náà ló fẹ́ lọ ṣe o, bóyá bẹ́yìn ọkùnrin máa ṣe, bẹ́yìn ọkùnrin, torí mi ò sí lára yín, bẹ́yìn ọkùnrin ṣe máa ń rìn yamayama yẹn ló fẹ́ lọ ṣe o. Ó mo du ẹ̀ ní ṣé kí n kọ́ ẹ? Make your wife happy. O mọ bá ṣe ń mú obìnrin happy. Find time for her.
Okay sir.
Alẹ́ ó kọ̀la tó fẹ́ kálẹ̀, tọ́jú ẹ̀ dáadáa, bá ṣeré, inú àádùn á wà happy. Ó mọ nǹkan tó ń jẹ́ kọ́ bóbìnrin ṣeré ẹ́.
Yes, sir.
Tó bá bá obìnrin ṣeré, ó yẹ kí Yorùbá mi yẹ ọ, tó bá bá obìnrin ṣeré dáadáa ní bó ṣe yẹ kó ẹ eré tí mo sọ yẹ, tó bá ṣeré dáadáa, tó bá di àárọ̀ ọjọ́ kejì, òun ló máa kó ìdí òṣèré ló máa ṣe.
Yes, sir.
Ó lè gbé tí ẹ wá báyẹn lórí bẹ́ẹ̀, ó lè kò sí tí ó lè ṣe tán, ó lè ti bá ṣe kí kódà kí iná má ṣiṣẹ́, àti bẹ́ẹ̀ ṣe hot water, àti bẹ́ẹ̀ ó lè gbóúnjẹ wá ká ẹ mọ́ yàrá gan. That is, you must have satisfied her. Tó bá wá lóòlù ni ẹ má pẹ́ o, ìjọ́ ò lẹ máa dé, ṣùgbọ́n kó má ṣe àwọn responsibilities ẹ̀ ń lé, kò ló ní sacred assignment, sacred what? Eh?
Daddy.
The mind of your wife, the mind of what?
Of my wife, sir.
Works with you.
Yes, sir.
Wherever you go. You don't know? Àfi tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín.
Yes, sir.
Tẹ́ bá ti nífẹ̀ẹ́ ara yín, iṣẹ́ ẹ̀ tó ń ṣe lọ́hùn, ìdùnnú tiẹ̀ ó máa máa help iṣẹ́ ẹ̀ lọ́hùn. Ìbànújẹ́ tiẹ̀ ó máa daṣẹ́ yẹn rú ni.
Yes, sir.
You don't know?
I understand, sir.
Get it right.
Yes, sir. Ẹ ṣé gan, daddy. Mo dẹ̀ really appreciate you. And I'm promising you now that from today, màá ṣe ju bẹ́yìn gan ṣe kọ́ mi lọ. Pẹ̀lú okun àti agbára tọ́lọ́run bá fún mi ni màá fi ṣe, ẹ máa rí yàtọ̀, sir.
Má fi àyè sílẹ̀ fún complain.
No problem, sir.
Is that clear?
Pẹ̀lú okun àtagbára.
Ṣé o rántí pé mo ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún ẹ rí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Má tọ́jú ìyàwó ẹ. Have enough time with her.
Okay.
Let her enjoy Yẹn ń sìn kí wọn náà lè rọ̀nà lọ.
No problem, sir. Right, ẹ ṣé.
Let me call. Ṣé mo rántí kankan ni o.
Okay.
Iṣẹ́ àwọn alágbára ti bí.
Oh.
Ṣo rántí tí mo bẹ́ẹ̀ sọ ń pẹ́?
Oh, yes, mo rántí.
You got to be very careful.
But Daddy, you don't need to go to that side at all. Ṣé rí ìlú táwa kò sí ọwọ́ ẹni tí òfin ò lè mú.
A má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn tó tún ju òfin lọ tún wà. Àfi tọ́lọ́run bá ṣetán tó fẹ́ mú wọn. Ó tọ́ ló gbọ́ lẹ́nu yẹn nílùú tiwa yìí o. Ah, òfin báwo? Wọ́n á máa gorí òfin yẹn kọjá báyìí ni. Àfi tó bá yá Ọlọ́run tọ́lọ́run bá mú wọn. Bẹ́ẹ̀ kó tó yá Ọlọ́run tọ́lọ́run máa fi mú wọn, nǹkan á ti bàjẹ́.
Okay, kò sí problem. Mo ti gbọ́ yín, sir.
Please, tread softly.
I will, I will try, sir. No problem, sir.
Ẹ dúró dúró.
Yes, sir.
Jẹ́ kí n pe ìyàwó ẹ̀ kó lè mọ̀ pé mo ṣiṣẹ́ tí.
Daddy, it is not up to, ẹ má worry, èmi àti ilé a máa settle, sir. Ẹ nídìí. Oh.
Hello, my dear.
Ẹ nídìí gbogbo eléyìí, Daddy.
Ẹ ọkọ ẹ wà lọ́dọ̀ mi ń bí. Mo dẹ̀ ti yọ ẹgba, mo yọ ẹgba, mo fẹ́ fi fọ́ orí ẹ̀ ni. Ẹ ò ní kí n nà. Ok, mi ìná èmi náà ń ṣeré ni bọ́n mo ti bá sọ ètò ìjòjú lọ́wọ́ ọ̀rọ̀ olóhùn tí mo ń tó ń ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni, ẹ lè bá mi sọ fún pé mo ti apologize, sir.
Òun ló ń gbọ́ lábẹ́ yẹn, olóhùn apologize, ilé lòun bọ̀ right away.
Straight up.
Ṣùgbọ́n Take it easy, my dear.
Yes, sir.
Tolerance, don't forget tolerance. Yeah, okay dear, bye bye.
Thank you very much, Daddy.
Adára níta má dára nílé, yẹra rẹ
Mo really appreciate, sir.
Wọ́n ti sọ fún ìyàwó ẹ pé àwọn drugs.
Yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ó ń ṣe ìgboro dáradára.
Do you just call me your darling now? Ta ni díẹ̀? Oh. Do you see the reason why I normally batter you every time? Ṣé orí ìdí tí mo ṣe máa ń lù ẹ́? Ẹran ìyá ni ẹ́. Èmi ti mọ̀ pé ẹran ìyá ni ẹ́. Now listen. Sórí any day tí n bá tún gbọ́ pé o lọ tó ẹjọ́ ilé wa yìí fún anybody, kọ́lọ́n tó wá bẹ́ẹ̀ ṣe kọ́ wá sánmọ̀ mi, I swear to God, ilẹ̀ yìí ó máa ga jù ẹ lọ.
Ọkọ mi, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run inú mi. Reason tí mo ṣe lọ sọ̀rọ̀ fún wọn, mo ní pé mo fẹ́ kó bá mi pè kó bẹ́ẹ̀ sọ̀rọ̀, bóyá wàá lè sọ nǹkan tí mo ṣe fún ẹ tó fi ń bínú sí mi, sódà tèmi náà bá mọ ìṣe tí mo ṣe, màá lè ṣàtúnṣe. Bó ṣe ń jà yóò ti sú mi, ọkọ mi, jọ.
That is very good. Now listen, mo ti wá explain everything fún wọn. Ọjọ́ tí o bá rí àwọn bàbá ẹ, ask them.
Yes, sir.
N tó fẹ́ mọ̀ wàá mọ̀. And now listen, sórí any day tí bàbá ẹ àti ìyá ẹ tán bá tún pè mí irú pè tán pè mí ẹ, I swear to God, I will use my hand to kill you.
No, no, no.
What? Kí ló tún sọ?
No, mo fẹ́ sọ pé no to.
Shut your mouth!
Ìfẹ́, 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 ìfẹ́ kì í fìyà jẹ ni. Yeah. Báwo ni yóò ti dùn tó?
Ojú rádaràda wo ló fi ń wò mí? Now tell me, ìgbà tá a wà nílùú òyìnbó, ta ló ń bá wa dá sọ̀rọ̀ wa? Ẹ́ a ti dé Naija tó ń sìn ẹ́ wá ń to ẹjọ́ mi káàkiri. Wo bí èmi fún ara mi máa fọwọ́ mi pa ẹ́ dànù.
Ká fọwọ́ ara wa wọra wa. Don't treat me like a modern slave. Ìwọ nìkan ni, ìwọ nìkan ni ló lè mú inú mi dùn. Fọwọ́ mi wọ̀ mí.
Ah, senator ló ń pè mí yìí o. Ó dàbí pé àwọn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn o. Ah, kò sí ní ta fẹ́ ṣe. My senator, sir. Ah, ó yà wá lẹ́nu gan o. Bá a ṣe gbọ́ nìyẹn, ọmọkùnrin yẹn ṣẹ́ wa léegun ẹ̀yìn gidi. Ah, ó yà mí lẹ́nu jù, ó yà mí lẹ́nu jù. Very stubborn a guy. Ah, Stubborn gan ni. Ah, my senator, kò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tí ẹni kí n fún, gbogbo ẹ̀ ni mo offer ẹ̀, kò gbá ni. Ó kàn turn offer wa down ni. I don't know. Very stubborn a guy. Kò gbà, gbogbo ẹ̀ ni mo offer ẹ̀, kò gbá ni. Ẹ fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Tactics mi wà tá a máa lò fún. Yes. Ah, tẹ́sí bá dání àtúngùn ni, a gbọ́dọ̀ máa wòran bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé báwa la nílùú yìí? Ah, òun kẹ̀ òun kéré náà, èèrà ní àmọye case bẹ́ẹ̀ ta ti. Ok, ẹ n tí mo wò ó sì ni pé ẹ jẹ́ ká lo formula 123B, sir. Yes, ẹ torí tí ọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá àdẹ gbọ́ngbọ́n sínsìn. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, sir. Yes sir. I will see you very soon, sir. All right, sir. All right, sir. Yes, sir.
Adára níta má dára nílé, yẹra rẹ wò, yẹra rẹ wò, yẹra rẹ wò, ọ̀rọ̀ yìí bá ẹ wí. Ó ń ṣe ìgboro dáradára, ọ̀rọ̀ rẹ ni wọ́n ń sọ nígboro o. Ó dára níta o, ṣùgbọ́n ilé etí rẹ kò rọgbọ.
Lọ́ọ̀yà ẹlẹ́dàá ẹlẹ́dàá bá sùn.
Ó jí ẹ máa bẹ̀rẹ̀ ariwo ilé la wà.
Ọ̀gá mi, ẹ̀yin lẹ́kọ́ lé nà, kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo nílé mi bọ̀ tí mo gbọ́dọ̀ fi ní àwọn tí mo gbà síbẹ̀ lára ṣó ti yẹ.
Bó ṣe lọ nìyẹn, bó ṣe lọ nìyẹn.
Ó máa bẹ̀rẹ̀, ìwọ ló máa ṣíwájú o.
Oh my God.
Tá bá ti lè wọ sáìtì yẹn gbọ́n báyìí, alájà títí láyọ̀ wọn ló ń gbẹ́lẹ̀ lẹ́nu. Ó ti yẹ ẹ̀hẹ́n. Èèyàn ọ̀dẹ̀ kan ló fẹ́ sin síbẹ̀, blọ́ọ̀kì ni. Ẹ mọ̀ pé tó bá ti ń sin blọ́ọ̀kì làpò tí wàá ń kú. So ìwọ ló máa lídìí. Tí bá sọ pé bíríkìlà kan sọ ṣọ́bẹ̀ ẹ̀ tí ò bá ti gbọ́, gbá etí ẹ̀.
Kí fún etí ẹ̀.
Gbá.
Ìfẹ́ ayé mi, owó tí mo ní kó fún èmi àtàwọn ọmọ ẹ̀ tá fẹ́ fi jẹun, ó ní mo fẹ́ gbà ó.
Gbọ́dọ̀ tí ń gbà tẹ́lẹ̀.
Ìfẹ́ ayé mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ẹ ṣe ti rí nǹkan tẹ́ fà?
Dákẹ́ dó, mò ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ṣe lórí àbí kí ló fà?
Àwọn ló fà á, wọn ò jẹ́ kí n gbádùn ọkọ mi mọ́. Ṣé mi ò sọ fún yín kẹ́ má wá ọkọ mi wá sílé mọ́? Ok, wọ́n sọ yín pé ẹ fẹ́ lọ rí block, owó tó yẹ kọ́kọ́ mi máa fi tọ́jú mi, ẹ lọ fi mọtí, ẹ lọ fi ṣe fàájì. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Dákẹ́, dákẹ́, toró ti ń sọ̀rọ̀ kọjá yìí.
Báwo?
Àwọn tó ń wò yìí, àwọn igi lẹ́yìn ọgbà tèmi o.
Igi what? Fún mi lọ́wọ́ jàre, owó tá a máa fi jẹun fún mi. Ìfẹ́ yẹn mi, má jẹ́ kí n wojú ẹ o. Fún mi lọ́wọ́ tá a máa fi jẹun.
O dẹ̀ pọ́n rẹ lé náà, wáyé tó ń ṣe.
Fún mi lọ́wọ́, fún mi lọ́wọ́ tá a máa fi jẹun jàre, fún mi lọ́wọ́ tá a máa fi jẹun.
Fún mi lọ́wọ́ tí ẹ ò gbọ́.
Àwọn ṣe máa gba etí.
Ọ̀gá ọ̀gá rẹ̀.
Tòró ohun tí ó.
Hello, sir. Yes, sir. Bẹ́ẹ̀ sir. Issue kan ló ṣẹlẹ̀ ní community wa ni. Bẹ́ẹ̀ sir. Bẹ́ẹ̀, Tada community. Bẹ́ẹ̀ ni. Yes, sir. Okay, sir. Am I expecting, sir? Yes, sir. Thank you, sir. Okay, sir.
Hello, guy. Yeah. Yes, there is an information that just come now. Just get everyone ready. Yes, we have to go there now. I mean now, yes. All right, thank you. Yep. Oh, I'll come back to this.
At the end of the game. Ohun ẹlẹ́gẹ́ ni wọ́n jẹ́ o, ẹ máa pọ́n wọn lé, ẹ máa pọ́n wọn lé.
Ó dà, ẹ ṣàlàyé fún mi, ẹ jẹ́ kí n gbọ́. Èmi mọ̀ pé gbogbo ìgbà ni gbogbo kinní yìí máa ń ṣẹlẹ̀, tá a máa gbáriwo yín, tá a máa gbọ́ gbàásgbòs gbàásgbòs. Kí ló tún ṣẹlẹ̀?
Ìfẹ́ ayé mi ni o, ìfẹ́ ayé mi ni. Mo ẹ wo ìfẹ́ ayé mi ṣe ṣe mí. Tí mo dẹ̀ sọ fún yín pé kó má bá àwọn kan rìn mọ́, òun ló jẹ́ kó lù mí báyìí o.
Bóyá kẹ́yìn náà máa ní sùúrù díẹ̀.
Ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o.
Ìfẹ́, ṣé ìfẹ́ ya wèrè gan?
Mo tiẹ̀ yá wèrè torí mo nífẹ̀ẹ́.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán o.
Ah, ta wá ló ṣe yín báyìí?
Ìfẹ́ ayé mi mà ní. Torí pé mo béèrè owó oúnjẹ tí mo dẹ̀ sọ fún pé kó má bá wọn kọrin bọ̀, ẹ wo bó ṣe lù mí.
Ẹ dúró.
Ìfẹ́ mi.
Ẹ mì ní pé ọkọ yín ló nà yín báyìí?
Ìfẹ́ ayé mi.
Ọkọ yín ló nà yín tí gbogbo orí yín tó bó báyìí?
Ah. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ayé mi yẹn, mo nífẹ̀ẹ́ gan-an.
Èyà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Anyway, kò sí problem. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, kò dáa. Ẹ a máa gbé yín sìn, a gbé yín lọ sí hospital kán tiẹ̀ kọ́kọ́ bá yín treat gbogbo wound orí yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sá, ṣé hospital tẹ fẹ́ gbé mi lọ yẹn? Ṣé ìfẹ́ ayé mi bàbá wò mí bẹ́ẹ̀?
Ah, oh my God. Kí ló dé tó jẹ́ pé some men, they behave like an animal? Eh? Look at this innocent woman. Anyway, ẹ mọ nǹkan, ṣe rí ìfẹ́ ayé yín yẹn, ẹ máa gba nọ́mbà wọn tá a bá ti dé hospital.
Kò sí problem.
Ok, ẹ̀hẹ́n, a dẹ̀ treat yín, a bá wọn sọ̀rọ̀, gbogbo nǹkan máa lọ déédéé láàrin ẹ̀yin méjèèjì. Ẹ ó yẹ dìde. Yeah, officer, please help me. Ẹ dìde díẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ mi ni o, ẹgbẹ́ mi dìde díẹ̀ díẹ̀. Ó dẹ̀ ẹgbẹ́ yìí ẹ.
I'm just a friendly neighbor. Òun ni mo ṣe fẹ́.
Ok, ẹ mú wọn lọ sínú mọ́tò.
Ẹ ṣe gan.
Bros, ẹ jọ, ẹ wá ẹ̀gbọ́n. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ojú yín ni everything
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Kì í ṣèlè ló ti ń ṣẹlẹ̀. Lénìí, lánàá, lóòrèkóòrè a máa ń gbọ́ ariwo. Ariwo tí mo gbọ́ nǹkan ló jẹ́ kí n
Kò dára níta o, ṣùgbọ́n ilé.
Bọ̀bọ́lá, ìkankan strike mind mi.
Okay.
Jọ, iṣẹ́ tí à ń ṣe,
Okay.
tó bá ṣẹlẹ̀ sí kan ní wa pé bóyá mi or somebody else akọ molest ìyàwó wa or something, jọ, kí ló máa ṣẹlẹ̀? Ṣé sorry, ṣé a lè gba sábẹ́ carpet kákọ̀?
Gbá kí ni sábẹ́ carpet? Láyé, a lè gbá sábẹ́ carpet.
Ó lè tó yẹn?
What? Wait, ṣé o ka code of conduct tiwa ni?
Ẹ mo kà á bọ́ tí wọ́n pé iṣẹ́ tá a pa ọ̀gbẹ̀rì àlẹ́ pọ́ máa wo
No, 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 no. Ọ̀rọ̀ cause wa kò rí bẹ́ẹ̀ rárá o. Such person will be dealt with seriously. Hmm? If any one of us just fall a victim, ah, a ní fi case yẹn ṣeré rárá o.
Máa mú ó máa serious gan.
Seriously. Wo bí a máa mú a fà léjọba lọ́wọ́, a tún wá dúró tì í débi pé a make sure pé ìyà tó tọ́ tó tọ́ sí lábẹ́ òfin wọ́n fi jẹ́ kó tó di pa máa calm down. That must not happen to any one of us.
Ọlọ́run ní yákàrí inú mo kọ́ ó kọ̀ wá sí ọkàn mi briefly ní mọ́níà kí n fi hàn pé ó tó wá jẹ́ leader.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ rárá rárá rárá.
Bàbọ́lá.
Yes.
Ọmọ ṣe máa ń wá bí ọmọ yìí, Alpha Abiola àbí kí ló ń jẹ yẹn?
You mean bar lady?
Ẹ èèyàn kọ́ ni.
Àbá bọ̀bọ̀ yìí. Ṣé o mọ̀, ó ti pẹ́ tí mo ti ń sọ fún ẹ tí ẹ wá kan nú àwọn tí mò ń rí ẹ pẹ̀lú. Just take one of them and marry.
Wo alaye.
Yes. Excuse me. Má sọ fún mi pé ọmọ yẹn ló fẹ́ lọ bá.
Lágbára Ọlọ́run.
Ilé tirẹ̀ kò rẹ́rìn àwẹ̀, dákun yẹ yẹra rẹ, yẹra rẹ, ee, yẹra rẹ o, ọ̀rọ̀ yìí bá ẹ wí.
Ọ̀rẹ́ mi. Ah.
Ọ̀nà ọ̀dọ̀ yìí náà ṣe o.
Ó lágbára. Èmi gan tí mi ò drive gan, ó ti rẹ̀ mí. In fact, ilé làbọ̀ sí mi oko.
Ṣé wàá yẹ pé èmi àtẹ́jọ́ ń fight towards one cause ni? Ibi jìnnà o. But anyway, kò síbi tó jìnnà site ẹ ni.
Bẹ́ẹ̀ni.
So
And mo really appreciate it. Mo really appreciate it. Definitely, though bí mo ṣe dọ́fíìsì láàárọ̀ yìí, mo pe mechanic mi. Tí n bá máa wọ compound báyìí, ó lè ti wá gbé.
No, good.
So, Tí ó bá tí ì dá padà, definitely mo mọ̀ pé ó máa gbé wá láàárọ̀ la, so I will not be stressing you again.
No, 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 what are friends for, you know. Make sure pé bàbá yẹn fix mọ́tò ẹ̀ dáadáa.
Definitely. Pàdé mi. All right.
Bá mi kí ìyá yẹn.
Okay. Yeah. Well, ẹ̀yin òkú tí ì ní ìyàwó nílé, adẹ̀ ń bá yín sọ látijọ́ yìí. Ẹ gbọ́.
A ṣì ń ronú.
Ìgboro ṣì ń dùn.
Ọ̀nà ọmọ kan náà tí mò ń ronú ẹ̀.
Bá wí.
Ta ni yẹn? Ah! Ọ̀gá.
Treat your woman like a queen, so you wouldn't lose at the end of the game.
Ọ̀gá, ilẹ̀kùn yóò ṣí mi púpọ̀.
Ẹlẹgbẹ́ ni wọ́n jẹ́ o, ẹ máa pọ́n wọn lé, ẹ máa pọ́n wọn lé.
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ilẹ̀kùn yìí ó ti há. So àwọn wẹ́dà yàn jẹ̀ wá láti jẹta.
Wọ́n tún dàbí ẹyẹ.
Ẹ káàbọ̀. Ẹ kúrò sà.
Ẹ ṣe. Ẹ Lásìsì, ilẹ̀kùn yẹn kó make sure kó tì dáadáa o.
Sà.
Má ṣe bíi ti last time o. Mi ò ní take it easy pẹ̀lú ẹ o.
Òwe ni ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Òwe, òwe, lówe lówe là ń lùlù àgídìgbò. Kówé yìí kó jẹ́ tirẹ̀ tó nǹkan. Ṣòun lẹ́ṣẹ̀ ń báyé jẹ́. Kí ló dé tẹ òró títọ́ dájú? Kẹ́ tó máa hùwà. Kíyèsí.
Bọ̀bọ́lá káàbọ̀.
Kíyèsí.
Ṣé o mọ̀ pé àwọn nǹkan tí máa ń sọ fún ẹ?
Kíyèsí.
Just look at yourself. Hmm? Mo wọlé. Gbogbo àwọn ìyàwó ilé tèmi mọ̀, tọkọ wọn bá ṣe wàhálà lọ látàárọ̀ tó wọlé, Wọ́n á sáré mọ́kọ wọn. "Oh honey, you're welcome." Wọ́n á gba suit lọ́wọ́ wọn. Another. You're now sitting there like queen of the coast. Ó wá jókòó, ẹ bẹ̀bẹ̀ lákàbọ̀ ẹ sórí mo ti mọ̀ pé ẹran ìyà ni ẹ.
Tòrò ohun tí ó tó nǹkan, omi ṣì wà o. Peter bàbá lẹ̀ kò tún lè padà sẹ́nu. Ohun tó ti bàjẹ́ ó lè máa látúnṣe. Kíyèsí o, kíyèsí o.
Wo bí sórí ìyà tó mọ̀ jẹ yẹn, máa fi lílù bá tiẹ̀ jẹ́.
Bọ̀bọ́lá, don't do this.
Tani? Ah! Ah ah! Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ wa jọ̀gá kalẹ̀ sí?
À ń sọ kankan bọ̀, but very important láti sọ kankan yẹn.
Ẹ̀ẹ́, àwọn náà ṣe wọlé sí mi.
Torí ó fẹ́ ṣiṣẹ́ lórí overnight. Ní pé jáde mi bọ̀.
Ok, wàá dúró de.
Please don't do this one. Yeah! Bọ́kọ̀!
Nínú ìrẹ́pọ̀. Báwo ni a. Ìfẹ́ kì í fìyà jẹ ni. Yóò ti dùn tó.
Mo fẹ́ bá mi dún. Arúgbó ló fẹ́ máa rún bẹ́ẹ̀. Arúgbó fẹ́ máa rún ìyàwó mi. Arúgbó lásán lásán.
Òun lè rí zip dè yẹn. Please leave the dress alone. Obviously the dress is small for me.
Ṣé wedding yìí o ti ready fún ṣá, this marriage? Are you ready for it?
Don't treat me like a modern slave. Ooh, yeah. Mm-hmm. Not the word of lips. Let your actions speak. You are what you do, not what you say. No matter what your intention is, if you don't do what you preach, you are like a signboard showing direction, not changing position. Hey, I would rather die. I would rather die I would rather die, die for freedom, than to be a prisoner. Don't treat me like a slave. Love is respect, and to love is to trust. Hey. Àwẹ̀ bábí bẹ́wẹ̀ ò ṣe ọ́ rí. Don't criticize me, treat me like a queen. Love me like I do, love me like I do, love me like I love you. Love me like I do, love me like I do, love me like I love you. Ìfẹ́ o o o o o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. Ìfẹ́, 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 ìfẹ́ kì í fìyà jẹ ni. This thing called love. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. It needs some respect. Ìfẹ́, ìfẹ́, you gotta trust me. Ìfẹ́ kì í fìyà jẹ ni. Ìfẹ́ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ kì í pani lẹ́kún. Ìfẹ́, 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 ìfẹ́ kì í fìyà jẹ ni. Yeah. Báwo ni yóò ti dùn tó kájọ máa gbé nínú ìrẹ́pọ̀? Báwo ni yóò ti dùn tó ká fọwọ́ ara wa wọra wa? Don't treat me like a modern slave.